Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Àwòkọ́ṣe kankan mọ́. So one, Sheikh Adam àwòkọ́ṣe ni masalul alimasalul ala fún generation yìí, pẹ̀lú nǹkan tí wọ́n gbé dání, tí wọ́n tí wàhálà tí wọ́n ṣe lórí à ń kọ́ ọmọlẹ́kọ̀ọ́ afẹ́ ṣe. So wọ́n ti di kúdúwà làwọn tó ń jáde markazi ṣe ń lọ dálé kéwúlẹ̀ láti ṣe kúdúwà, láti fi wọ́n kọ́ ṣe pé èmi náà fẹ́ rin irú ọ̀nà yìí, èmi náà fẹ́ rin irú ọ̀nà yìí. So ẹ àtáàkì kúdúwà yẹn tó bá ní followership mọ́. Inú principle wọn nìyẹn. So àìnílẹ̀ ọ̀nà tí wọ́n fi wá gba attack Sheikh Adam kò tayọ wípé ṣé markazi yìí náà ní Sheikh Adam òun náà ní ṣẹ́ táwọn èèyàn fẹ́ kọ́ṣe, ọ̀yà ẹ bàjẹ́. Ẹ máa sọ pé bọ́ ni wọ́n ń ṣe, wọ́n ń kọ́ wọn ní oògùn, wọ́n ń kọ́ wọn ní síhìrù yìí dán. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jáde ń lé àfa àtẹ̀pọ̀ máa fà ní. Oko tó bá ní nákàlí oko wálé wọn ni, tó bá sì débí ó ń tojú bọ nǹkan míì kiri ni. Kò sínú mádà tá nǹkan bí. Kò sí sọ́bjẹ́tì tó ń jẹ́ sọ́bjẹ́tì májíìkì. Ṣé ká Ádámù sọ nù wáàsí wọn rí? Gbogbo wáàsí wọn kí wọ́n máa sọ̀rọ̀ nákàlí, wọ́n máa sọ̀rọ̀ pé kíní wọ́n sì mọ̀. Sọ gbogbo preaching wọn tí wọ́n ń ṣe, tẹ̀síìrì wọn tí wọ́n ń ṣe, èyí tó wà musajjala tí wọ́n report, tó wà recorded, tí wọ́n ń lò káàkiri lénìí, ṣé bí wọ́n ní nǹkan tí wọ́n ń preach nìyẹn? So nǹkan tí wọ́n ń preach yẹn, nǹkan tí wọ́n ń kọ́ wa markaz ń bí ni. So òun lèmi náà dúró lé lórí òun. So gbogbo tẹ̀síìrì mi níbo mo ti ń tákà nákàlí tí mo wá ha ipe nákàlí tẹ bá ṣe báyìí, eléyìí ni ó ṣe fún yín, oògùn owó rèé, oògùn kìnnìkan rèé. So òkúra ní gbogbo nákàlí wa, àdúà ṣàdúà ẹ àdúà àdúà ni wà du'áwù sayful mu'min. So ó di mẹ́ta. Ó ní kẹ̀yìtà líkẹ̀yìtà dìmọ̀l usra, tó lè ọ̀nà tó fi lè bá yí family jẹ́, tó fi lè destroy family. Ó ní
عليك بتغيير دور الأم.
Ó ní àwọn obìnrin kó kọ́kọ́ kọ́ ní kọ́kọ́ kó bà wọ́n jẹ́. Ìyẹn là ń sọ fún yín pé àwọn obìnrin tẹ́ ẹ kó aṣọ sí lọ́rùn, tẹ́ ẹ ń wí pé kí wọ́n wọ stocking, kí wọ́n lo gbá, kí wọ́n lo àwo, ṣé yẹn ni Islam? Kò síwá Islam lára wọn. So alálùkò obìnrin ni àkọ́kọ́ lé ẹ̀kọ́ fọ́mọ. Al-ummu madrasatun idha a'adadtaha a'adadta jilan kamila al-a'raqi.
Allahu akbar.
Tó bá ti tírénì obìnrin dáadáa. Ìṣẹ̀pẹ̀ yóò rẹ̀ ṣàdáṣọ lé wọn lórí wọn wọṣọ súnà, àwọn onísúnà nìyẹn. Láì sẹ́kọ̀ọ́. Ṣé aṣọ yẹn lọ́lọ́run fẹ́ wò àbí wà? Kí ni ìwà wọn sọ́kọ wọn? Gbogbo àwọn tẹ́ ń kó kiri tẹ́ wípé àwọn oníkíní rè ẹ lọ wo àwọn sọ́kọ wọn. Báwo la ṣe ń àdírẹ́sì ọkọ wọn? Báwo ni wọ́n ṣe? Àwọn ní fìtínà wọn pọ̀ lọ́dọ̀ ọkọ wọn, tọkọ ò ní gbádùn ẹ̀ rárá. So hadmul usra, ẹ fẹ́ bulldoze family nìyẹn.
اجعلها تخجل بوصفها ربة منزل.
Pé ní rabbatul manzil, pé òun ló nílé, òun ló ní, òun ló lè control ọkọ ẹ̀.
كي تهدم التعليم.
Kó lè fọ́ tó bá fẹ́ bulldoze nǹkan tó ń jẹ́ education, ẹ̀kọ́ mímọ̀.
عليك بالمعلم.
Alayka bil muallim.
Allah.
Àfa tó bá ń kọ́ wọn ni kò bẹ̀rẹ̀ sí attack. Principle wọn nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta.
لا تجعل له أهمية في المجتمع.
Má jẹ́ kó ní àpọ́nlé láàrin society. Àfa, teacher, sọ ọ́ di yẹpẹrẹ lójú àwọn èèyàn pé kò dín value. Kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀ lọ́nà tí ó gbàdá tí ò ní ní value kankan, sọ tí ó wàá yẹpẹrẹ lójú society débi tí wọn ní mọ́ máa lọ sọ́dọ̀ ẹ̀.
الله أكبر.
Ẹ máa rí wọn pé ẹ má mọ́ máa lọ Markaz o. Ọ̀ya.
قلل من مكانته حتى يحتقر طلابه.
Tó yà pé àwọn tọ́líbù ẹ̀ wọ́n wá yẹ, yóò wá yẹpẹrẹ lójú wọn, àwọn student yẹ yóò yẹpẹrẹ lójú àwọn student yẹn. Wọ́n ní lè lọ bẹ̀, wọ́n ní lè kẹ́kọ̀ọ́ kankan mọ́ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí attack ẹ̀.
وكي تسقط القدوات.
Kó tó bá fẹ́ bulldoze àwọn model, role model, tó fẹ́ bulldoze wọn, tó fẹ́ wó wọn, tó fẹ́ wó wọn.
عليك بالعلماء.
Alayka bil ulama, àwọn afa, àwọn afa ńláńlá, àwọn yẹn ni kò bẹ̀rẹ̀ sí attack.
المفكرين.
Almufakirin, àwọn tí jẹ́ pé olórí ni wọ́n. Al-ulama al-mufakirin.
قلل من شأنهم.
Qallil min sha'nihim, sọ pé wọ́n jẹ́ kankan, yẹpẹrẹ wọn. Qallil min sha'nihim, yẹpẹrẹ wọn, sọ wọ́n di gbàtú ẹyọ.
Allah.
Ọ̀gbọ́n kan ní ìdúnyẹ̀ máa pè mí lájà, èmi wọn rí nǹkan kan rán tàyẹ pé èsì fún mudiru Markaz.
Wọn ò ní tọ́píìkì kankan.
Kò sí tọ́píìkì
tí wọ́n fẹ́ tírìtì inú àwẹ̀ yìí lọ́gbọ́n àwẹ̀.
Gbogbo láti ilẹ̀ wa náà ni.
Láti lọ gbogbo.
Ẹyin tó tún àṣírí wọn bọ́ta ní last year tí ó sí tẹ̀síìrì ẹ pé corona, kálukú lọ sórí social media, ó tán. Ibẹ̀ ni wọ́n ti wá bọ́ta gan wípé social media yìí làwọn ò fi àtáàkì ara wọn tí ẹ ṣe mi. Ẹ mo sì ń wò wọ́n láti last year yẹn. Èmi tíra kan kà, àwọn ò ní tíra kan tí wọ́n fẹ́ kà, wọ́n sì ní tọ́pìkì kan tí wọ́n fẹ́ mú rán. So alayka bil ulama al-mufakkirin.
Wọ́n lè ní.
So qallil min sha'nihim, sọ wọn kalẹ̀.
شك فيهم.
Shakki fihim, dárò yìí ròyìn iyèméjì kalẹ̀ sọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n fi ní
Wọn fi ní lè trust
tí wọ́n fi ní lè trust wọn.
حتى لا يسمع ولا يقتدي بهم.
Títí tẹ́nìkan òfin ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu, tí òfin ní tẹ́tí gbọ́rọ̀ wọn. Wọ́n sì ní kọ́ṣe wọn. Òun làwọn mìíràn máa sọ pé wọ́n sọ fáwọn ọmọ sòfà yóò tán jókòó tí wọ́n pé ẹ má gbọ́, ẹ má wo tẹlifíṣàn mùdírò, ẹ má gbọ́, òun ó sì lọ wò. Píríncípù wọn nìyẹn, píríncípù wọn òun nìyẹn. Náà so ọ̀dà ó tó bá ní. So píríncípù wọn wọ̀nyí òun lè máa wá rí. So ni wọ́n máa wá sọ̀rọ̀. Ìgbà tí mo ń torí nu tẹ̀fíìrì ni pé kéèyàn ronú kan nǹkan tó ń dá fìtínà lẹ̀, kí ni ó jẹ́ kí Islam lọ wájú. Idha kunta aliman walasta mufakkiran, ó ní mọ̀ kankan, ojú kan ló máa wà.
Allah akbar.
Ojú kan ló wà because òun ní mọ nǹkan tó ń affect Islam tó gbé dání. Kí lẹ́yìn jẹ́ àfáà fún? Tẹ́ ẹ̀ mọ nǹkan tó ń affect ẹ̀sìn, kí ni ò jẹ́ kẹ́sìn lọ wájú mọ́, kí ló ń dín ẹ̀sìn kù? Mo sọ̀rọ̀ lánàá, mo ní àwọn ẹ̀sìn Yẹ̀wúdí pé wọ́n close ẹ̀ débi wípé kò jẹ́ kẹ́sìn yẹn spread. Kò jẹ́ kẹ́sìn yẹn spread. Àwọn rùbánu wọn, àwọn nìkan ni wọ́n mọ̀ kẹ́ni. Irú ẹ̀ wà nù ẹ̀sìn Christianity náà dára sí pé àwọn pásọ̀ yẹn wá ní pé ẹ̀mí ni èèyàn fi ń tú báíbù, kò kì í ṣe pé má tú bó ṣe rí yẹn. So pásítọ̀ ló mọ̀, rẹ́fúrẹ́ǹdì nìkan ló lè tú. Àwọn pé Islam ò rí bẹ́ẹ̀. Tó o bá gbọ́ ìdílé wa tó kọ́ ẹ̀kọ́ ẹ̀ dáadáa, o lè tú, kò sáṣìírí ń bẹ̀. Kò sáṣìírí ń bẹ̀. Gbogbo ẹ̀ ń tó rọ̀ mọ́ Islam yìí, bó o bá tó o bá mọ bí Lárúbáwá ti rí kí Islam tó dé, kànẹ́bí tó dé dìde, Islam ò lè yé.
Allahu Akbar.
Nǹkan kí nǹkan ló máa fi pera wọn.
Wọ́n fi máa ń gbé Arabia before Islam wá, wọ́n fẹ́ kọ́ Islam.
Ẹ́.
Wọ́n fi máa ń gbé Arabia before Islam wá.
Aha. So ó kọ́kọ́ mọ kí ni báwo Lárúbáwá ti rí kí ẹ ká nẹ́bí kọ́lọ́n tó gbà nẹ́bí dìde ló fi mọ irú iṣẹ́ wo là nẹ́bí ṣe.
Allah alayhi wa sallam. Allah alayhi wa sallam. Allah alayhi wa sallam.
Tó o bá mọ̀ bẹ́ẹ̀, kò mọ irú iṣẹ́ tá nẹ́bí ṣe, tó o mọ bó ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè má yí ànẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
Owó kọ́ ni wọ́n máa gbé ẹ̀yìn kí ni wọ́n máa sọ̀sọ́kúsọ sára nẹ́bí, wọ́n máa lẹ̀ mọ́ lára, wọ́n lá dì sí ni. Ẹnìkan tó ń tí mo sọ pé à kíni wọ́n yẹ àwọn ẹ̀yìn kò sẹ́ni tó kọ tẹ̀fsírì, wọn parọ́, àwọn mùsùlùmí ló kọ́. À mùsùlùmí ló kọ́ lóòótọ́, bọ̀ tí wọ́n yìí ṣe Lárúbáwá. Àwọn tó ń kó tàríìkù jọ, wọ́n yìí ṣe Lárúbáwá. Àwọn tàwáríìkù yẹn àti gazawat, magazi, gbogbo àwọn tí wọ́n kó jọ làwọn tọ́bárí bùnkẹ́sìrì kíní kílẹ̀ ń pè àwọn tọ́bárí àti bùnkẹ́sìrì àti kí kíní tó dé Sàyútì lẹ́yìn náà Jalálẹ́nì tó ṣe tiẹ̀. Tọ́bárí ṣe tàríìkì, onítìrà fún tàríìkì. So atara kíní tàríìkì ẹ̀yìn èyí tó rí tí bóni Sàhákù kọ, tí wọ́n kọ, tí bóni Sàhákù, àwọn nǹkan tí tọ́bárí náà gbára lé nìyẹn. Ibẹ̀rẹ̀ tí ń yọ sábàbù nùsùl, ibẹ̀rẹ̀ tí ń yọ tàríìkù tó jọ mọ́ kíní kankan, wọ́n wá wá ìtàn oríṣiríṣi fún sábàbù nùsùl kọ̀ọ̀kan. Àdánwò tá a kàn nìyẹn. Màá mú tíra kan wá, àwa kà á, mo ti kà á fáwọn ọmọ bí wọ́n ṣe gàyàrá àkìlù Lárúbáwá.
Allahu Akbar.
Tí a sì pé òun náà fi ṣe foundation ní gbogbo àwa mùsùlùmí wá dà lé lórí la dúró lé lórí lẹ́ni là ń pè ní sàwábìtì.
Allahu Akbar.
Sọ irọ́ tí wọ́n pa inú tọ́ba ní ká máa sọ pé ànábì wọlé Zaidu, wọ́n á rí obìnrin kan, obìnrin tó wà lọ́dọ̀ ẹ̀, Bintu Jahash, Zainab bintu Jahash. Wọ́n á rí pé lànà kò bá Zaidu lé, ànábì wá rí lànà bá ń wù ọ̀sùnbílà ọ̀sùnbílà ní abba.
Abba.
Tí a dẹ́ kọ̀ yẹn sínú kìíní kọ́ ẹ pé sábàbù nùzúlẹ̀ áyà nìyẹn.
Allahu Akbar.
So ìyẹn Ẹ wo bí kálukú ṣe máa gbé, kálukú sì ń gbé lọ bẹ́ẹ̀. Òun ni bàbá sọ nínú sàfáfà dáyé àtàkà yẹn pé hunaka nafayatun fi kutubi tafasir wal ahadith al-mu'awwal alayha
تركناها
taraknaha duna garbala.
ولم نغربلها.
Àfilẹ̀ bẹ́ẹ̀ wọn àgbọ̀n yẹ̀wò.
خطرا مما نسميه بالبدع.
Kò kéré sí nǹkan aburú tó àlábẹ́, kò kéré sí bídíà. Bídíà tẹ́lẹ̀ ń jà lógun, ẹ̀ sì jà yẹn lógun. So nǹkan ti ṣe wá gan àwa mùsùlùmí lẹ́yìn ìgbà tá ànábì papòdà
Sallallahu alayhi wa sallam.
Sí wàhálà tí lẹ́yìn ìgbà tá Abubakar jẹ, tí Umaru jẹ, tí Usmanu jẹ, tí Ali fẹ́ jẹ, tí wàhálà ṣẹlẹ̀. Àwọn kan tí mò ń sọ nìyẹn tí wọ́n ní mò ń bú sàbẹ. Mo ní Muawiya ò sínú sàbẹ, kò sínú àwọn kutabul wahyi. Wọ́n rà wọlé ni.
Wọ́n rà wọlé ni.
Wọ́n rà wọlé ni. Níjọ́ olóògbà Islam tó fi wá wà ní kutabul wahyi, àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Wàlálùkọ́ àìmọ̀ tó ń ṣẹlẹ̀ kọ́bùlà Islam àti síyáṣà tó wà lábẹ́nú òun ni àwọn aládùn kìsọ́ọ̀m fànẹ́bì tí wọ́n gbà táwọn jẹ́nu fámìlì ẹ̀, àwọn Bani Umayya ni. Òun jáde nu Bani Hashim. So gbogbo ọjọ́ tó yá sí pé Kùrẹ́ṣì, olórí Kùrẹ́ṣì, ẹni tí ó jẹ́ olórí fún Kùrẹ́ṣì, Bani Hashim ló ń bọ́ sí lọ́wọ́, ẹni tí ó jágbà tí wọ́n máa gbà fún. So Bani Hashim yìí, Kùrẹ́ṣì sì ni ó ń tọ́jú Kàábà gẹ́gẹ́ bí ẹni pé ogún bàbá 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 wọn. Òun ni àwọn sikoyatul hajj wa imaratul masjid, àwọn Bani, àwọn Kùrẹ́ṣì ni. Sọtọ́ bá ti wá ń fà á, Bani Hashim ní ń bọ́ sí lọ́wọ́
láàrin wọn.
Láàrin wọn.
Ẹ̀yà fún wọn lọ.
Bani Hashim tó ń bọ́ sí lọ́wọ́ yẹn, ìgbà tá nẹ́bí tún máa dìde níjọ́ tí wọ́n fẹ́ gbé Hajarul Aswad padà sáàyè ẹ̀ tí wọ́n ń fà á, èmi ni màá gbé èmi ó da ẹ kí kálukú dúró, ẹni tó tá a bá rí nísìn tó bá jáde tó bá yọ sí wa, òun ni yáà ní kó dájọ́ láàrin wa. Ẹgbà tẹ́nìkan ó jáde ọjà nẹ́bì, kò sì tí ì dà nẹ́bì ń gbà náà. Nàbà ni a ìwọ Muhammad ọ̀yà dájọ́ láàrin wa ní tá à ń fàrí lànà ìbáni ọ̀dà ẹgbókúta yẹn síbẹ̀ sínú aṣọ ni kí gbogbo kálukú wá fà á létí tàwa jọ lọ gbé síbẹ̀ bó ṣe parí ẹ̀ fún wọn nù.
Sallallahu alayhi wa sallam.
Sọgbà tí ó dìde tó tún já sí pé ọ̀dọ́ ẹ̀ ní rìsáálà Ọlọ́run fi rán tó péré ẹ̀ lánàbì, bí wọ́n ṣe dìde sí ni ẹ pé Bani Hashim again, no, kò ní jẹ́ bẹ́ẹ̀. Ní ọjà sí pé àwọn Bani Umayya yẹn, àwọn ni wọ́n ń takò ànẹ́bì, ni wọ́n sì fẹ́ mú kúrò pátápátá by all means. Abu Talib tó dúró tà nẹ́bì, Bani Hashim ni òun ló lórí ń jọ náà. Wọ́n sì dín wọ́n á lọ bá kò sí nǹkan fẹ́ ṣe fóun, òun wà pẹ̀lú wọn, òun náà ni wọ́n sì jọ ń bọ́ ọ̀ṣà náà ni, àmọ́ ń dáàbò bá nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Kulli ibn ammik, sọ fún ọmọ nkulu rẹ, yakufu an sabbi alihatina natrukuhu lidinihi wa yatrukuna lidinina fa in radiya bidhalik asghayna ilayhi. Tó bá fi gbà bẹ́ẹ̀ yìí pé kó fọwọ́ mẹ́sìn káwọn náà máa ṣe tiwa, àmọ́ kó yẹ bú àwọn òòṣà wa mọ́.
Tọ́ba lè ṣe bẹ́ẹ̀, àwọn da àwọn kàwọ́ dúró lára ẹ̀ ní Abu Talib náà fi lọ bá yí pé à ìwọ náà dákẹ́ bí dárúkọ òòṣà wọn má rí pé kíní à ya am wallahi law wudi ash-shamsu ala yamini wal qamara ala yasari ala an atruka hadha al-amra ma taraktuhu hatta yudhhirahu Allahu aw ahlika duna.
Sallallahu alaihi wasallam.
Wọ́n kùlù mi bá gbé oòrùn kan lọ sọ kalẹ̀ ń sánmà kó máa jó mi lọ́wọ́ báyìí, tá a gbé òṣùpá kan sọ kalẹ̀ kó máa tutù mọ́ mi lẹ́yìn ọwọ́ òsì báyìí, wípé ọ̀rọ̀ tí mò ń sọ ẹ́ pé Ọlọ́run ẹyọ kan ṣó yìí, ẹ̀wọ̀n ò ní filẹ̀ títí tọ́lọ́run ó fi hàn àbí kò ń sì parẹ́ pẹ̀lú ẹ̀.
Allahu akbar.
So nígbà tá Abu Tọ́líbù kú tí wọ́n fi di pé ẹ̀hẹ́n Abu Tọ́líbù ló ń dáàbò bò ọwọ́ tẹ̀. Gbogbo ogun tí wọ́n bá Nábì jà, ó kúrò fún wọn Mẹ́kà, ó lọ Mẹ̀dínà. Àwọn wo làwọn tó ń lídìí ogun yẹn? Àwọn wo làwọn tó ń lídìí ẹ̀? Àwọn Bani Umayya ni. Àwọn àgbààgbà wọn látòrí ogun Bádàrí tó fi kan Uhud tó fi kan títí fa Hudaybiya tá a sọ̀rọ̀ ẹ̀ wípé kí ni wọn àwọn Suhaili tí wọ́n rán lọ wípé ó yá lọ pàdé ẹ̀, kò gbọ́dọ̀ wọ Mákà o, kó yá padà sí Mẹdínà. Ní ètìfáàkù tí Ànábì ṣe pẹ̀lú Quraysh tó yá sí pé Suhaili ni ó ṣáájú wọn lóṣojú àwọn kèfèrí. Gbogbo àwọn kèfèrí yẹn ará abo ni wọn, sára àta ni wọn ni àbí nínú Quraysh? Tọ́wájẹ́ nínú Quraysh, àwọn wo ni? Tá Ànábì fi wá padà, àdéhùn tí wọ́n ṣe ní nínú tírítì Hudaybiya ni wọ́n tẹ̀lé. Yarji'u Muhammadun wa qawmuhu hadha al-'am ila al-'am al-qabil wa nakhruju lahu thalathata ayyam yakunu fi Makkah. Tó bá padà lọ́dún yìí, nakufu anil qital, kò ní síjà, kò ní sí kìíní kankan, wasuyufu fi agmadiha, gbogbo dà pátápátá yóò wà nù ọkọ ẹ̀. So fúrúsọ kó padà tó padà yẹn náà ló fi bẹ̀rẹ̀ sí wọ́n fi ń ṣe dáwà kiri ìgbèríko pé kó tó bá rí mùsùlùmí, tó bá rí kèfèrí kan tó bá fẹ́ sáwá, tó bá sáwá sọ́dọ̀ ẹ̀, kó lè padà. Tí kèfèrí kan tó bá wá sọ́dọ̀ kó lè padà. Tí mùsùlùmí kan bá sáwá sọ́dọ̀ àwọn, kò gbọ́dọ̀ lè padà. So gbogbo bòmíì pé ẹnu bí tí wọ́n fi ṣe dáwà yẹn, àsìkò gbà yẹn ló lè rí lẹ́tà, lórí lẹ́tà kọ sí Mukaikis, lórí lẹ́tà kọ sí Herkal àti ti Persia àti ti Rome. Síbẹ̀síbẹ̀ àwọn kèfèrí yẹn wọ́n lọ bá àwọn mùsùlùmí níbi tí wọ́n wà, wọ́n sì pa wọ́n ṣàkàṣàkà. Yẹn lànà bí ni wọ́n tú àdéhùn tí wọ́n tú yẹn, òun kò gun lọ jà wọ́n.
Sallallahu alayhi wa sallam.
Ogun yẹn ni ànábì ń lọ tí gbogbo mùsùlùmí jóná, wọ́n ti wọ 10,000. 10,000 tí wọ́n wọ̀ yẹn, lílọ tí wọ́n ń lọ ní ẹ̀yìn Abasi tó jẹ́ ọ̀nkúlù ànábì náà ló wọ pé ah, ìwà ànábì, àwọn fámìlì wa náà ni wọ́n. Bóun dẹ̀ ṣe rí tí ànábì jáde pẹ̀lú gbogbo ọmọ ogun pẹ̀lú owó kínní, wọ́n ṣe wọ́n ṣakaṣaka, wọ́n pa àwọn rẹ̀ pátápátá ni. Abu Sufyan ìgbàǹjọ́ náà Muawiya ọmọ ẹ̀ ò ìgbà, ìyá ẹ̀ Hindu kò ìgbà.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ni. Wọn ká tàrífù ni àbí èyí tí mò ń sọ yìí àlẹ̀mọ́ ni àwọn nǹkan tí mò ń sọ nìyẹn dání mò ń bú sáàbí. Èébú dà ń bẹ̀. So ká má ṣàlàyé bí tàn ṣe rí, ká má jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́. Kófù alikafu amma ṣàjára bẹ́ẹ̀ náà kí lè kọ́ kalẹ̀ sí. Kí ló wà nù ìwé tàn sí? Ṣé Muawiya ògbógun lọ lẹ́yìn ànẹ́bì ní tó lọ wó Kaaba, tó wó Kaaba, tó ń wá bùn Zubair kiri tó fẹ́ pa Abdullahi bùn Zubair? Mẹ̀jẹ̀níkì tí wọ́n jù sí Kaaba ó wó gbogbo ẹni. So kò sí ọ̀wọ̀ fúnlé Ọlọ́run dé nítorí pé o fẹ́ jẹ kìláfà. Kí làlí ṣe tí wọ́n fi pa? Àwọn ọmọ ọmọ Àlí gan, àwọn ọmọ ọmọ ànẹ́bì Hasan Hussein, ṣé báwọn ọmọ Muawiya yìí náà ló pa wọn? Abdulrahman bin Abi Bakri, ọmọ Abubakri ni, ta ló pa? Adẹni ok, ìjọta nẹ́bí wa wọ Mẹ́kà, Abasi tó lọ ṣìpẹ̀ lọ́dọ̀ ànẹ́bí ká má bó ṣe ń lọ yìí, fámìlì ni wá kíni kan lànà ìbára ok, kí ló fẹ́? Onígbà máa gbé Abu Sufyan fẹ́ràn fùkẹ́, yá fún fùkẹ́ kan. Yóò wá tábà fún ní fùkẹ́, tó bá rí fùkẹ́ tó rí kíní, yóò ṣe kíní, torí lílọ tá à ń lọ ìwọ̀n ó sì ti lọ, ó ti ránṣẹ́ sábù Sufyan pé bíbọ̀ tá nẹ́bí ń bọ̀ yìí, ẹ ní ṣẹ́kù o. Ẹ kí láwọn lè ṣe wá kó wá yọjú sáà nẹ́bí àwọn onílé débẹ̀ kíní nǹkan kan wá máa bọ̀ wá, òun ti gbàdéhùn fún ẹ lọ́dọ̀ ànẹ́bí, nǹkan kan ò ní ṣe. Ló fi wá bá wọn ibi tí wọ́n ṣe Sango sí. Táwọn sàábé bá sì rí ni wọ́n ó bẹ́ẹ̀ lu ó fa ya pátápátá. Bọ́dà Abúnà àbí Abasi ló wá wípé hùn ìwà nẹ́bí gbé ẹṣin rẹ, jẹ́ ká fi ránṣẹ́ sí kó gun ẹṣin yẹn, tó bá gun ẹṣin yẹn tí wọ́n bá rí wọn ní lè ṣe nǹkan kan fún un.
Allahu Akbar. Sallallahu alayhi wa sallam.
Ṣé wọ́n á fi ṣe nǹkan kan fún un ló fi dọ́dọ̀ ànẹ́bì? Síbẹ̀síbẹ̀ ń tó sọ wájú ànẹ́bì gan, wọ́n kàn sọ pé ìyá wọn ni àwọn sàbí tó wà ń bẹ̀rẹ̀ pé ṣé títí di sin wa Abu Sufyan ó tí mọ nǹkan tọ́lọ́hún, ó sì ní ṣàkóso nǹkan tọ́lọ́hún sọ fún akàlífà nẹ́bì. Wọ́n ní la yazalu ba'du shakki yurawiduni, ọkàn wọn ò tí ṣàkóṣàkà ṣe wà ń bẹ̀.
Allahu Akbar.
So àdéhùn tá nẹ́bì wá fún ní pé ẹ sọ́rí ìwà àbúṣe gẹ́gẹ́ bíi fámìlì, òun ó ṣe tòun gẹ́gẹ́ bíi fámìlì. Ẹni tó bá sá wọlé rẹ, tó bá sá di ọ, nǹkan kan ò ní ṣe. Nǹkan kan ò ní ṣe yẹn ló fi padà sílẹ̀. Ó wá wò ó pé ṣé yóò rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀. Bàtà nẹ́bí yọ pẹ̀lú gbogbo àwọn kìnìún tó pín olùwíyà sọ́nà mẹ́rin tìbí tí kálukú gbà, ìwọ yìí gba lídìí bíi ẹgbà bí wọlé, ìwọ yìí gbà bí wọlé, gbà bí wọlé, tí wọ́n ń wọ Mọ́kà. Tálẹ́bí ni sọ fún mi pé orúfukú bí ahliha, kí wọ́n máa lógun bẹ́ẹ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀ wá pẹ̀lú àwọn ará Mọ́kà. Orúfukú bí ahliha La taqta'u shajara, ẹ má gé igi kan lẹ́nìí tẹ́ wá bẹ̀rẹ̀ sí gé igi gbogbo ẹ̀ pé yes àti wala tu'zu imra'a, ẹ má fi ara ní obìnrin, wala shaykhan, àtàrúgbó. Man aglaqa al-baba ala nafsihi fahuwa amin. Ẹni tó bá tilẹ̀kùn mọ́rí, tó sá wọlé tó tilẹ̀kùn mọ́rí, ẹ má já ilẹ̀kùn yẹ, fahuwa amin, ó ti ẹni ìfọkànbalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wa man dakhala al-masjida fahuwa amin. Ẹni tó bá lọ sáàdì Kaaba, ó dẹni ìfọkànbalẹ̀. Wa man dakhala bayta Abi Sufyan fahuwa amin. Ẹni tó bá sá lọ di Abu Sufyan náà, ó náà dẹni ìfọkànbalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Lọ́nà qad waffa biwa'dihi innama yastawli ala al-qulub la ala al-judran.
Allah.
Wá gbàlú ọkàn ló jẹ ja ẹ.
Jèrè ọkàn.
Ó jèrè ọkàn.
Kì í ṣògiri.
Ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fáwọn ẹni pé ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasul. Lòun gbà amul fatihi. So amul fatihi yẹn, ọdún mẹ́rin là nẹ́bí lò lẹ́yìn ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀ ibẹ̀ ló ń gbà, ibẹ̀ níyàwó ẹ̀ náà gbà, ibẹ̀ lọ́mọ ẹ̀ Abu Sufyan náà ti gbà. Quote me wrong, kò mú tíra wá. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀. Quote me wrong. So wọ́n ìgbígbà tí wọ́n gbà yẹn ni wọ́n fi gbà. Lẹ́yìn ìgbà tán gbà tán tábù Màáwíyà yóò wà nínú àwọn tíra yìí lọ́wọ́ sí ẹrù làálàm.
Siyar A'lam an-Nubala.
Nígbà tá nẹ́bí ni
Sallallahu alayhi wa sallam.
kí wọ́n pe Muawiya wá torí ó mọ nǹkan kọ, kó wá bá òun kọ nǹkan kan. Kí náà Muawiya fèsì fún ànẹ́bí? Èsì tó fọ̀ ní pé òun jẹun lọ́wọ́, ẹni tí ànẹ́bí rán sí òun jẹun lọ́wọ́, òun ò lè wá. Sẹ́mi ẹ́ kò inú ẹ̀ àwọn dọ̀gínà tó wà nínú ẹ̀ kò ì tán, kò lè kúrò ńbẹ̀.
Kí gbà. Àdìsí ń bẹnu Muslim.
Ọ̀ àánú Muslim. Ẹ bẹ́ẹ̀ ni, ó lóun jẹun lọ́wọ́, òun ò lè ráyè, òun ò lè ká nẹ́bí péyàn. Ṣé ẹgbẹ́ ẹ̀ẹ́tẹ́gbẹ́ bíbo ni lọ́jọ́ orí ni náà àbí tèwe?
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Ńgbà tó dẹ̀ jíṣẹ́ fún ànábì, ànábì ni Ọlọ́run ò sì ní jẹ́ oyó láíláí.
Allahu Akbar.
Àwọn àfa aládìsí ńjọ́ tó jẹ́ kínní ni wọ́n ń yí ipò pé Ọlọ́run ànábì ti ní pé ẹni tó ń bá bínú sí, tó ń bá ṣépè fún, Ọlọ́run fi ṣàdúrà fún ni. Ẹ̀ ń pọ́njẹ́ bẹ̀lẹ́ kìsà, ẹ̀ ń pọtí ilé kan, wọ́n ń pọtí ilé kan.
Allahu akbar.
So níbo ló ṣe wá di katabatul wahyi? Ó wà nínú àwọn katabatul wahyi èyí tá à ń sọ fún yín nìyẹn. Ṣé kò dáa kọ́mọ mùsùlùmí mọ́? Kò dáa kí gbogbo kálukú mọ̀ yẹn. Ẹ̀yẹn ló fà á tó fi já sí pé ńgbà tí Usman tí wọ́n pa Usman, òun ló ń ṣe mímbàrí lórí mímbàrí, ó gbé ọwọ́ ìyàwó Usman tí wọ́n gé, ó gbé sórí mímbàrí báyìí ni aṣọ Usman tẹ́jẹ̀ wà ń bẹ̀ ló sọ pé Àlí ló pa Usman, àfi káwọn gbẹ̀san. So kutubatu tha'ar ní gbogbo kútọ́bù tó ń ṣe. Umar bin Abdulaziz ló padà yí padà, ló yí kútùbà padà, ló fi já sí pé Umar bin Abdulaziz kútùbà tó ń ṣe òun ni wọ́n kọ kalẹ̀, ni wọ́n máa ń kó pé àfa ìmáàmù jẹ ẹ̀kọ́ kútùbà fún kútùbà Umar bin Abdulaziz ni òun ló yí kútùbà padà kúrò ní Muharram, yóò ṣe kútùbà fún Muharram, Safari, oṣù kọ̀ọ̀kan yóò wá ṣe kútùbà yìí. Muawiya àti Yezidu náà tí ò tiẹ̀ pẹ́, àmọ́ ilẹ̀ tí wọ́n bàjẹ́.
Muawiya ló dá ìjọba Ìsìláàmù padà sí jahiliya tàtijọ́. Kò sí nǹkan tó fi bẹ̀rẹ̀ sí fáìtì Àlí tayọ pé ṣé Bani Hashim yan níta tí ń wá látijọ́ yìí ló ti tẹ̀ wá lọ́wọ́ yìí.
Allahu Akbar.
Gẹ́gẹ́ bí fàǹfà láàrin mọ̀lẹ́bí.
Bẹ́ẹ̀ni, níta tí ń wá ìjọ̀gá tá ń wá látijọ́ yìí òun ló ti tẹ̀ wá lọ́wọ́ yìí.
Ṣùgbọ́n ní Hashimi kan má tún gbérí mọ́.
Kọ́ máa káwọn ẹ má gbérí mọ́.
Allahu Akbar.
So nǹkan tí wọ́n ṣe nínú Islam nìyẹn. Ṣé yẹn ni ká dákẹ́ ká má sọ? Ọ̀dà àwa níbí ààyè yìí very objective níbi gbogbo nǹkan. Mo fẹ́ rọ àwọn alùsùn náà padà sí, mo fẹ́ dà wọ́n mọ́ threatening nǹkan tó ń ṣẹlẹ̀ Boko Haram. Kí wàá ní? Ṣé mi ni àwọn wàhábíyà sàlàfíà yẹn, ṣé mi ni mo pè wọ́n ní Boko Haram àbí àwọn tọ̀hún, àwọn Boko Haram gan ló sọ pé mẹ́ni àjò àwọn ni òun làwọn ń lò. Mo dẹ̀ ní ṣé Ibn Taymiyyah kì í ṣe Sheikhul Islam, àwọn Yahudi ló kọ́ kéwú, àwọn ni wọ́n wá fún lákọ̀bù Sheikhul Islam. Tíra yìí ó ní Ibn Taymiyyah laysa Sheikhul Islam.
Ó parí.
Inshallah.
Ṣé mi mo kọ́?
Rárá sà.
Ibn Taymiyyah laysa Sheikhul Islam. Ẹn tí mo mọ̀, ẹn tí mo dẹ̀ mọ̀ àti nǹkan tó dá mi lójú, èmi ò ní fi pamọ́. Ibn Taymiyyah ò ṣẹ̀ mí, àmọ́ ti ṣẹ̀ mí.
Tó.
Yes, ó ṣẹ̀ mí lára wípé kò ní òun gan ò ní ọ̀wọ̀ fún Islam, kò ní ọ̀wọ̀ fọlọ́hun, kò ní ọ̀wọ̀ fún Ànábì.
Sallallahu
Alayhi wa sallam.
The same thing pẹ̀lú Bùnà Abdul Wahab. Gbogbo kìíní wọn la yọ jáde ń bí laka. Ṣé mi ni mò ń ṣe yẹn? Nígbà tó bá dẹ̀ já sí pé mẹ́ni àjù yín ni òun làwọn Boko Haram láwọn ń lò. Dídákẹ́kẹ́ dákẹ́jẹ́ tó dàbí ẹni pé kò sí kí ń lọ́wọ́ yín, ẹ wà lórí fẹ́ǹsì ni, ẹ̀ ń wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tílùú bá ti dàrú nísìnyí, tógun bá bẹ̀rẹ̀, ẹ̀ kó sínú ẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ṣe ní Súríà nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣe ní Yemen nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣe ní Iraq nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣe ní Libya nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣe ní gbogbo ibikíbi láyé.
Ẹ dáhùn náà.
Sọ fi hàn áyí pé dídákẹ́ tẹ dákẹ́ sí Nàìjíríà yẹn, tẹ dákẹ́ táwọn kan ti ń ṣe ní north, ẹ wà pẹ̀lú wọn. So nìkan lu olórí yín ni ní Nàìjíríà ń bí ló ń lọ bá wọn di kíní, ló ń lọ bá wọn negotiate pẹ̀lú ìjọba. So ìjọba tó dẹ̀ ń sọ yẹn, ìjọba tó ń bá wọn tọ̀hún negotiate, ó ti sọ, ó sì ń sọ wípé ìjọba Buhari ni ò da, so by that ó gbọ́dọ̀ resign. Ìjọba Jonathan ni ò da, níjọ́ kan làwọn fi resign, làwọn ní kó resign. Bẹ́ẹ̀ ni ìjọ náà, ìdí tí wọ́n fi ń fara mọ́ kí Jonathan lọ kì í ṣe torí Ọlọ́run, torí pé Àtíkù ni wọ́n fẹ́ lò.
Ayakunlọ. Àtíkù ni wọ́n fẹ́ lò.
Bẹ́ẹ̀ ni.
Hayyakumullah.
Èmi ò ń ṣe politician o, but mo lè analyse politics fún ẹ dáadáa.
Hayyakumullah. Àmín.
So kí ló ṣe tó yá sí pé àwọn tí wọ́n fẹ́ kí Àtíkù débẹ̀ lẹ́jìjọ́ ń jọ̀rẹ́, lẹ́jìjọ́ ń lọ pé meeting, Lẹ́ ń parí ìjà láàrin Àtíkù àtọbásanjọ́ lórí kíni? Mo sọ pé àwọn politicians wọ́n wà lábẹ́ fìtínà tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ẹlẹ́sìn tó wà lábẹ́ ara wọn nílé yìí nínú mùsùlùmí. Àwọn pastors tí wọ́n ń gun jẹ́ẹ̀tì kiri láyé Jonathan, tó yá sí pé ẹlòmíì ní jẹ́ẹ̀tì mẹ́rin, ẹlòmíì ní jẹ́ẹ̀tì méjì, ẹlòmíì ní jẹ́ẹ̀tì mẹ́ta. Wọ́n yìí sanwó parking, wọ́n wéèvù ẹ̀ fún wọn ni, wéèvà wà fún wọn. Ẹ̀ ń pa àpò lára agi lára àwọn tálíkà lẹ́yìn fi live in affluence. So ìjọba náà ẹ̀ tún wá rí pé kìnìún kan ta lé olórí ẹlẹ́sìn wo ló ń gbé pléènì kalẹ̀ láti lọ ra nǹkan ogun, kó owó dollars.
Allahu Akbar.
Kó lọ síbi kíni, lọ fi ṣe kíni, kíni iṣẹ́ sójà ń jóná. Ṣáwọn sójà wọn ní bá ṣe ń procure ammunition.
Olùwà jíṣẹ́ pásítọ̀.
Ó ṣe wá jíṣẹ́ pásítọ̀.
Allahu Akbar.
So àwọn pásítọ̀ yìí pẹ̀lú àwọn tí à ń wí yìí lẹ́nu mùsùlùmí, kí ni wọ́n ń lọ jókòó pẹ̀lú ọ̀gá Boko Haram tí wọ́n jíjọ ń ya fọ́tò papọ̀ sí?
Hayakumullah.
So gbogbo owó tí wọ́n lọ jí kó tí wọ́n stockpile, òun lẹ wọ́n wá ń ná fáwọn Boko Haram nísìnyí. Àwọn Boko Haram wá ń ra mọ́tò, wọ́n ní àwọn sophisticated weapons. Àkọ́ ìkù lájíjọ́ ń bára wa sọ yìí. Mi ò gba, mi ò wá kù, mi ò wá kíní kankan lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì. But kí ló ṣe táwa máa rò tọ́ tá a máa fọwọ́ bò ó tá a ní sọ. Wa idha akhadha Allahu mithaqa alladhina
كفروا
utul kitaba.
وإذا أخذ الله ميثاق الذين أوتوا الكتاب لتبيننه للناس ولا تكتمونه فنبذوه وراء ظهورهم واشتروا به ثمنا قليلا فبئس ما يشترون.
Ẹ àwọn ògbówó lọ́dọ̀ Saudi, gbogbo àwọn tí wọ́n ń pè ní alufitina tí wọ́n ń pè àwọn alufitina alẹ́ kì í ṣe ẹ̀yin kọ́ ni alusunna wal jamaa. Ń bolẹ̀ pọ̀ dí mélòó ni tẹ́ di jama? As-sawadul a'zam min al-umma ash-sha'ira wa al-maturidiyya. So àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sí kan jẹ́ alùsùnà wal jamaa. Amma antum fa antum aqalliyun.
Allahu Akbar.
Sharmaza qalila. Smaller group ní tẹ́ẹ̀pọ̀ ẹ̀ẹ́dẹ̀ wúwo. So láàfin yín tegbòtegbò, wọ́n sọ fún yín pé àáhù yín tegbòtegbò, gbogbo ń tẹ́ fi bójú tẹ́ fi ṣe kínní yẹn, ibi tẹ́ sá gọ sí gbogbo ẹ̀ láta aṣọ kúrò lójú yín, lójú àwọn èèyàn báyìí kí wọ́n rí yín bí tẹ́ gọ sí. Ọ̀dà tó bá yẹ pé mò ń bá èmi ni mo fẹ́ máa sọ pé threat ni wọ́n jẹ́, torí mò ń bá wọn jà ní ńgbà tá òun bá ẹnìkan wípé ńgbà tó ń wá márkàsì láhẹ́tì onírùngbọ̀n, àwọn àfáà tó onírùngbọ̀n sí márkàsì.
Ọ̀pọ̀ bàjẹ́.
Irùngbọ̀n rí lọ́dọ̀ ah.
Irùngbọ̀n rẹ lọ́dọ̀ àwọn àfáà súlẹ̀ yìí. Kọ́lá ní ẹ̀ka ara àwọn ṣe ń pẹ́.
Amina. Amina.
So haulai abai fajini bimislihim.
Masha Allah.
أولئك آبائي وجيني بمثلهم إذا جمعتنا يا كبي المجامع.
Jama'atna ya gabiyul majami. Tí jókòó bá pa wá pọ̀, tá a pàdé lórí Facebook, tá a pàdé ń bí à ń ṣe wáàsí, fi bàbá tiẹ̀ hàn mí.
Tí jókòó bá pawọ́pọ̀, fi bàbá ẹ̀ hàn.
أولئك آبائي وجيني بمثلهم إذا جمعتنا يا غبي المجامع.
Òpònú, fi bàbá ẹ̀ hàn.
Fi bàbá rẹ̀ hàn.
Kai.
Ẹlòmíì, omi owó jálàbí náà fi fẹ́ ya rẹ̀.
Ẹlòmíì, owó jálàbí náà fi fẹ́ yá ẹ̀.
Owó jálàbí ni ó náà fi bí.
Owó jálàbí náà fi bí.
Oúnjẹ jálàbí ló jẹ láti inú oyún tó dàgbà.
Oúnjẹ jálàbí ló jẹ láti inú oyún tó fi dàgbà.
Owó jálàbí ni wọ́n fi rán lé kéwú.
Owó jálàbí ni wọ́n fi rán lé kéwú.
Òun náà láṣọ tó ń wọ̀.
Òun laṣọ tó wọ̀.
Ọwọ́ adé oní bàbá rẹ̀ ẹlẹ́bọ ni. Jálàbí oṣù so owó ẹbọ náà fi tọ́ ẹ.
Owó ẹbọ náà fi tọ́ ẹ.
Ọkẹ́ tó bá jẹ́ pé owó ẹbọ náà fi tọ́ ẹ, kọ́lọ́ ń bọ́ gbogbo retí bàbá rẹ̀ ṣe sí ẹ lára tó ń jẹ tó jẹ ní, kọ́lọ́ ń bọ́ kúrò lára rẹ̀.
Amina. Yóò rí bẹ́ẹ̀ fún un.
Ìkan mo ní méjì ni wá. So òun yìí náà ó wà lábẹ́ nù tó ń rán àwọn kan màmá lọkọ kínní náà. Bàbá rẹ̀
Tó.
mukadamu tààrà ni. Níjọ́ àwa markazi táwa lè ké kò lè bọ́ta kó bọ́ta kó búra níwájú Ọlọ́run. Sheikh Adam máa ń kó wa jọ ṣe dárúsù àmù fún wa, kó sọ bí tí wọ́n bàbá ṣe kọ́ wọn ní nákàlí, kó sì sọ bí tí wọ́n ti fún tí wọ́n ti wí pé oògùn rí, májíkì rí, tẹ́ bá fẹ́ ṣe májíkì. Bàbá rẹ̀ tí mo wí yìí, nígbà tá a wà ń lè kí ó wà ní ẹni tó máa ń ṣe salatil fati rẹpẹtẹ, yóò mú tẹ̀síbá dání báyìí tí ó máa fà á àti Jawharatul Kamal. Ẹnbó sì lọ Saudi, tó bá yóò ránṣẹ́ sí bàbá rẹ̀ ńlé ní pé bàbá ọ̀yà ẹ bá mi ṣe yàsín iye báyìí, ẹ bá mi ṣe kínní, àwọn fẹ́ ṣèdánwò kóun páàsì.
Allahu Akbar.
Bàbá rẹ̀ wà sọ pé kò mọ̀ wọn rẹ̀ pé òun yóò sọ fáwọn ẹ pé iye kínní báyìí láwọn sọmọ nǹkan táwọn lè táwọn ó ṣe fún ládùúgbò tí ó fi ṣe páàsì.
Allahu Akbar.
Allahu Akbar.
Tí ò ní di àwọn jókòó yàsín mẹ́ta yàsín mẹ́rin.
Allah.
Torí wọ̀líyí Ọlọ́run ni bàbá náà.
Allahu Akbar. Allahu Akbar.
Rahimahullah.
Wọ̀lí ẹbọ ni abẹ́bọ́kọ́. Ìsìgásà kí ló mọ̀ tó ń lọ bí ìsìgásà, kí ló mú ìsìgásà, ta ló àjázà ẹ̀? Kò sínú kínní ni. Gbogbo ogun tí wọ́n jà lẹ́yìn ànábì ó bẹ̀ láti ogun rídà. Táwọn mùsùlùmí bá ń lọ báyìí, tó bá ṣáájú wọn máa kígbe ní wá Muhammadahu, ànábì sì ti kú.
Sallallahu alayhi wa sallam.
Allahu alayhi wa sallam.
Wọ́n sì fi wí ní ogun.
Allahu akbar. Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Tàbá sọ pé ìwọ Ọlọ́run wọlá ṣéwù yìí gbàdúrà wa, ìyẹn ṣẹ́ bọ́ nìyẹn ni.
Ara.
Tawassul ni wọ́n ń pè yẹn, wọ́n ń pè yẹn ní sìgáṣà. Àwọn kéwù tí ò yí ẹ̀ ń bí kó tó kúrò, òun là tún láàyè yẹn. So wọn lè bá bí jẹ́, wọn lè bá jẹ́. Ẹ oògùn ni wọ́n kọ́ àwọn markazi, kò sí má dà kan tí wọ́n fi ń ṣe oògùn. Ọlọ́run ó sì gba yín lẹ́nu sọ̀hún pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí.
Amina. Amina. Amina ya Allah.
Lẹ́sà alàlà àmà araju wàlá alàlà àrájì araju. So èyí tó ń wí pé ẹ̀yìn markazi wọ́n kọ́ àwọn ní kinní kan ní ìkan tó ń sọ bẹ́ẹ̀ tó wí pé àwọn kọ́ nákàlí, òǹgbà tó ń wá jáde òun wá fẹ́ wọ kálúwà kó ń ní májíìkì, supernatural májíìkì, Ọlọ́run wá gbà fóun mọ́, òun wá lọ bòmíì, òun wá lọ kẹ́kọ̀ọ́, Ọlọ́run wá sákọ̀, òun wá gbé òun ku àwọn onísúnà tí wọ́n pé ní markasi láti ń takò wọ́n, gbogbo onírùngbọ̀n la fẹ́ rí. Àwọn àfáà tó onírùngbọ̀n ńkọ́? Èmi yìí mo kọ̀ láti dárúngbọ̀n sí mi kí n sì máa wò yín, ẹ̀yin tẹ́ fẹ́ fi mí ṣe bóyá láyé lọ́dọ̀ èmi pẹ̀lú Ọlọ́run, bóyá ẹ̀yin lẹ fẹ́. So nuhajjukum inda rabbina. Ọlọ́run sì fún bàbá mi ń gbọ̀n.
Tó.
Bàbá tèmi ni kúdùà mi.
Allahu Akbar.
So nígbà tí ò ní ń gbọ̀n ni èmi ní ò dá ń gbọ̀n sí.
Tó.
Rahimahullah.
Ẹ́ mi wàá mọ màláìkà tí ó tó yá pé òun ní ògbọ̀n kọ̀ọ̀kan tí wọ́n bá wá ń fa yóò wá lẹ́sẹ̀. Òun pa màláìkà. Ṣé màláìkà ní ògbọ̀n? Màláìkà ní ohun tó ń hù lórí. Mugafalun.
Hayyakumullah.
So láì pé ẹ ní àwọn ẹ̀yẹ wípé mo a máa ṣe bàbá tó sì bí omi mo ní lẹ́sà alàlà alàlà ẹ́ alàlà àmà wàlá alàlà àrájì.
Ama harajun. Haraja harajun.
So kò sí harajù fún torí pé harajù. Lẹ́sà alàlà àmà harajun wàlá alàlà àrájì harajun. So ẹ̀yìn ibi tẹ gọ ṣiṣẹ́ gbogbo ẹ̀ látù.
Tó.
Ẹ bá sọ èmi di pé èmi mò ń fèsì yín, mò ń bá yín jà ni. Yes, èmi ò ní káwọ́ ró kẹ wá wó ògiri. Man lam yazud an hawdihi bisilahihi yuhaddam wa man lam yazlimi an-nasa yuzlam. Ògiri bí iṣẹ́ ẹ̀ ní wo.
Àmín.
Azudu anil haudi bikulli ma utitu min al-quwwa wa bikulli ma utitu min al-ilm.
Ayyadakum Allah.
So ìmọ̀ yẹn la fi bá yín jà, ìmọ̀ yẹn la fi ń bá yín jà. So ẹ sọ fún mi, ẹ ṣé mi ni mo ṣe pé yín ní sàlàfíà yìí pé ẹ da ẹ̀rùn sáyé? Ọba yín bi tẹ ti ń gbowó, tẹ ti kó gbogbo rádaràdà yín wá, wọn láwọn ò ṣe mọ́.
Àbí? Ó wàhálà ni ó wá ń di.
Ọba yín láwọn ò ṣe mọ́.
Sòkè ló lè mú wọn yín pé wọn ṣe mọ́? Torí pé wọ́n rí pé ẹ̀ ń kó dọ̀tí, ẹ̀ ń kó rádaràdà bá Ìsìláàmù, ẹ̀ ṣe ń rẹ́ máwọn náà lára.
Wọ́n láwọn ò ṣe mọ́, ẹ̀ ń da yé rú, ẹ̀ ń kó wàhálà bá Ìsìláàmù, ẹ̀ ń da Nàìjíríà rú.
Wọ́n ló tó gẹ́.
Wọ́n ló tó gẹ́.
Wọ́n ń da yé rú ni.
Wọ́n ń da yé rú.
Nàìjíríà náà jẹ́ kan nínú ibi tí wọ́n fẹ́ tí wọ́n ń dàrú.
Nàìjíríà náà jẹ́ kan níbi tó fẹ́ dàrú, ara pé wọn ò rówó pàmò ló ń ta wọ́n sà.
Èyí tí mo tú síta ìran ni pé àwọn tí wọ́n ń lo mímọ́ pẹ̀lú mi, èmi ò wá rí mímọ́ yẹn fi kanta ẹ̀. So mo wá sọ di pé àwọn di threat Ẹ dákun, èwo ni wọ́n fi kọ̀díyàwó ni mo gbé kalẹ̀ tí wọ́n fẹ̀yìn mi kalẹ̀ ńbẹ̀?
Kò sí. Sí.
Kójú kó yọjú, kójúwe kan, kójúwe kan. Ẹ̀ńgbà tí wọ́n lọ kójọ ní kinní kan, kí lẹ bá dìde ńbẹ̀?
Kò sí.
Kásẹ̀tì gbogbo ibi tí wọ́n lọ jókòó sí wọ́n wà lọ́wọ́ mi. Kò sí nǹkan kan tí wọ́n ń rìpíìtì àbí nǹkan kan tí wọ́n ń ṣe. Personality ni wọ́n ń attack. So mọ̀ọ́dún wà lẹ̀ ẹ̀ pàtì because ẹ̀ capable. Mo bí wọ́n léèrè, tẹ́ bá ń defend hadisi, ta ni mutakhassis fil hadisi ni? Ta ló tó já sí pé field yẹ, field of specialization rẹ̀, hadisi nìkan ni? Tó jáde. So àwa wá láwọn ọmọ tó jáde lórí hadith. Ẹ Adéwọ́lúdà.
Àdéwọ́lù.
Ẹ
Wọ́n lọ ń sọ.
Ẹ mutakhassis fil hadith, takhassus ẹ hadith ni.
Bábọ̀.
So àwọn nǹkan tí
Ẹ jẹ́ á gbọ́.
Àwọn nǹkan tí mò ń sọ, bó bá já sí pé kò ká náà nínú kíní mutakhassis rí.
Àwa lẹ́ni tó specialize lórí àdìsí ń bí tẹ́yìn bá nínú.
Azhari ló Specialize lórí àdìsí.
Ẹ̀mú jáde. Azhari ló ti jáde, ó dẹ̀ specialize lórí àdìsí.
Ọ̀rọ̀ márkàsì ni tó ṣe tó lọ, ó ṣe jáde, ó ṣe dé ni. Ó ń gbóná fẹlifẹli bẹ́ẹ̀ lọ́wọ́. So gbogbo ẹ̀ la nínú márkàsì ń bí.
Gbogbo ẹ̀ la nínú ọgbà ń bí.
Gbogbo ẹ̀ la ní pátápátá. Kullu jawfin, kullu sayyidin fi jawfil fara.
Gbogbo mímọ̀ la ní nínú ilé wa níhìn.
So àmà àwọn kan mo ní tán bá ṣe ìtàn tó ń wí pé àwọn ọmọ kéwù wọn ó dẹrù mọ́nà. Èmi ò tiẹ̀ wá ní àwọn ọmọ kéwù rẹ, àwọn tó ṣẹ̀ jáde lọ́dọ̀ tèmi bí, torí pé àwọn ọmọ kéwù tó pẹ̀lú ọmọ kéwù yẹn, wọ́n yìí sọ ọmọ kéwù ẹ̀ ó jí ni. Yes, pẹ̀lú ẹ̀rí. Mo ní dósì ẹ̀ wà lọ́wọ́ wa. Àwọn ọmọ ilé kéwú onílé kéwú ni wọ́n ló ń kó sọ́dọ̀ tí wọ́n ti jáde, tí wọ́n ń kéwú inú, tí wọ́n máa lọ ọ̀dọ̀ ẹ̀ tí wọ́n máa wówó lọ, kí wọ́n sì wà nílé kéwú kán lọ ọ̀dọ̀ ẹ̀ ńjọ́ kan, kán lọ lé kéwú lọ́jọ́ 2. Àwọn ló kó sọ́dọ̀ tí wọ́n ń pè lọ́mọ kéwú ẹ̀. Ṣé wọ́n ló kọ́ wọn? Ṣé wọ́n ló kọ́ wọn? Ṣé takasusu ẹ̀ fil hadith ni àwòfin mẹ́ta? A sì pé copy and paste ni àwọn kìíní àwọn tọ̀hún wọ́n kó yín lọ bẹ̀, wọ́n náwó fún yín, ẹ ṣáàjì máa ẹ ṣáàtì wọn kán máa lọ, wọ́n ti padà sílùú wọn torí owó tí wọ́n ná lé wọn lórí. Ẹ́
Àwọn akúnjẹ.
So kullu saydin fi jawfil fara ọwọ́ à ń bí ayé pé lóga ni àwọn tó ní lóga tí wọ́n tún ṣe magister lórí lóga tí èyí ṣe lẹ lárúbá tó yẹ pé nínú Asia rí ni.
Kai.
Kai.
Lọ́wọ́.
Ẹ́ ìtàn nìyí.
Akíyè.
Dìde, wọ́n fẹ́ rí ọ.
Ọ̀nà ìjòkó.
Àwọn míì tún wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Òní falisafa ni.
Ẹ́
Falisafa òsúlù.
Falsafa nù.
Òṣùlù díìnì ọ̀rọ̀ torí di àkídà tá à ń sọ yẹn, àwọn eléyìí lákàrán sí wọn pé ẹ lọ lálàṣe wọn.
Mìíràsù. Gbogbo àti àrèlè tó gbóná.
Sọ Azhari ni Bẹ́yìn bá lẹ́mìí ẹ̀ kọjá sáṣẹ́ àríwò. Tó wáyé pé lẹ́mìí, tẹ́ ẹ bá lẹ́mìí ẹ kọjá lọ sáṣẹ́ àríkà wò. So àwọn challenges tí Islam ń face, tó ń kojú, àwọn challenges yẹn pọ̀. Láti jọ́ tí Islam ti jáde ló ti bẹ̀rẹ̀ sí face àwọn challenges. So nínú àwọn challenges yẹn, inú wọn òun ni kí àwọn àgbìyàwó kí wọ́n máa àtàkì àwọn ànábì, àwọn òmùgọ̀ èèyàn, kí wọ́n máa àtàkì ànábì. So ìyẹn musaratun mustamirratun ila al-abad.
Allahu Akbar.
Kò sá ànábì mọ́, àmọ́ àwọn tó bá ń ṣiṣẹ́ táwọn ànábì ń ṣe lẹ́ẹ̀máa rí àwọn àgbìyàwó tí ó máa dìde àtàkì wọn, opposite wọn. So bẹ́ẹ̀ la máa rí tí gbogbo reformers bá dìde, á máa ra wọn tí ó máa tako reformers yẹn, àwọn reformers yẹn tí wọ́n máa tako wọn, tí wọ́n gbógun tì wọ́n gidi. A ní ẹ reform àwọn ideology tẹ kó dání ni wípé kò dáa. So báwo náà ṣe ní dìde ká máa bẹ́ẹ̀ bu?
Ẹ ti hit wọn.
Ẹ hit nìkan kọ́ mo kàn ṣe mo kíkọlù tí mo kọlù wọn, wọ́n rún yékéyéké káàkiri, wọ́n rún yékéyéké. Àwọn nǹkan tẹ̀mí ń sọ yẹn, tẹ́yìn bá fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ mú dì í wá.
Ẹ yé bẹ́ẹ̀ bú, ẹ mú ìdí wá.
Dì í wá wípé n tó wí o báyìí ni o, kò rí bẹ́ẹ̀ o. Fatu burhanakum in kuntum sadiqin.
Allahu Akbar.
Burhanu tèmi lèmi mú jáde yìí wípé èmi nìkan kọ́ mo pè yín ní terrorist, èmi nìkan kọ́ mo sọ pé ń da yín rú. Àwọn èèyàn ń sọ, àwọn èèyàn sì mọ̀, ìtàn sì fi rinlẹ̀ bẹ́ẹ̀. Wa shahida shahidun min ahli, ọba yín lọ́la òun náà confirm ẹ̀ pé ó tó gẹ́, ó tó gẹ́.
Àná dànù mọ́.
Sọ ṣáà máa ń pẹ́ ẹ̀rí lé padà sí nìsín, ó kú bí tẹ fẹ́ jẹ́.
Allahu Akbar.
Bóyá ẹ padà wá di oníjàlábí. Jálàbí tẹ ti condemn wípé kò dáa. Oníjàlábí gan ò ní gbà mọ́. Oníjàlábí gan ò ní gbà fún yín mọ́.
Níjàlá yóò nígbà fún yín mọ́.
Torí ẹ ti condemn ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Ẹ ti condemn ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Báwo lẹ ṣe tó wá padà sí díẹ̀?
Ọ̀n ní ráyè ń bẹ̀.
So stylish ni wọ́n wá by style wọ́n wá so wọ́n máa ń pè é ti káàfù.
25,000.
Ẹ wá san 25,000, 75,000, 150,000 fún itikaf. Sóòtẹ́ẹ̀lì ló fẹ́ fi wọ́n sí ni. Alukurani nínú tíra fíkíù.
Nínú tíra fíkíù.
Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ itikaf nínú Ramadan yìí, àyà tí wọ́n mú wá. Báńkà Suratul Baqara, An taqifu fil masajid.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم.
Uhilla lakum laylata Hunna libasun
هن لباس لكم وأنتم لباس لهن. علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم. فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد.
Ọjọ́.
Ó tó.
Wala tubashiruhunna.
وأنتم عاكفون في المساجد.
Ọ̀sán nù, ọ̀sán ni òkúfù fil masajid wà.
Ọ̀sán ni.
Ọ̀sán ni òun la wà yìí, ìtìkáàfù la wà yìí.
Òwò. Ìtìkáàfù la wà yìí.
Àyà Kúránì ni.
Àyà Kùránì ni.
Ó ní uhilla lakumul laylata siyam. Lálẹ́ láti sìn ín lọ, àṣelẹ́tọ̀ fún yín.
الرفث إلى نسائكم.
Kẹ́ máa fara kó àwọn ìyàwó yín.
هن لباس لكم.
Aṣọ ni wọ́n jẹ́ fún yín.
وأنتم لباس لهن.
Aṣọ ìbora lẹ́yìn náà jẹ́ fún wọn.
علم الله أنكم كنتم تختانون أنفسكم.
Ọlọ́mọ yìí pé bàbá wà lé lálẹ́ ọ̀sán ni ẹ máa fẹ́ ọkàn yín ó máa ńgbà tẹ́ bá takhtanuna anfusakum.
فتاب عليكم.
Ẹ òun túbà, òun gba tútúbà ẹ̀.
وعفى عنكم.
Ṣàmójúkúrò fún yín.
فالآن.
Láti sìn ín lọ, ìyẹn ní pé tẹ́lẹ̀ gbogbo alẹ́ Ramadana kéèyàn jìnnà síyàwó ẹ̀, kíyàwó náà jìnnà ni. Àmọ́ ẹni tó lọ yọ ọ ṣe tó á di pé ah ṣàfùlà ṣàwẹ̀ òun ní ìsìn báwo lòun ó ṣe táyà fi wá sọ̀kalẹ̀ pé falẹ̀ àánà.
Nísìnyí.
باشروهن.
Lálẹ́ ni uhilla lakum, àti ṣe lẹ́tọ̀ọ́ fún yín. Falẹ̀ àánà, láti sìn lọ bashiruhunna. Ẹ bá ti ṣínú tán, ẹ fírí pẹ̀lú ara yín.
وابتغوا ما كتب الله لكم.
Àkọọ́lẹ̀ tọ́lọ́ ń bá kọ́ sáàrin yín, kẹ́ ẹ máa tara bẹ́ẹ̀ wá.
وكلوا واشربوا.
Látàlẹ́ ni ẹ máa jẹ, kẹ́ ẹ sì máa mú.
حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر.
Ẹ jẹun láti gbàtẹ́ bá ti ṣínú títí di alfajiru sọ́ọ̀dìk.
ثم أتموا.
Alfajiru sọ́ọ̀dìk ni yatabayyanu alkhaytu al-abyad min alkhayti al-aswad, tó lè fi òwú funfun kalẹ̀ báyìí dúdú, tó sì ṣèyàtọ̀ láàrin méjèèjì, tó sì ní taná. Min alfajir, nígbà tí ìmọ́lẹ̀ alfajari ní bá ti yọ, ní fajiru sọ́ọ̀dìk.
ثم
Àbí khaytul abyad min alkhaytil aswad min alfajir, tí funfun ọ wípé ilẹ̀ ti ń mọ́ tó ń yọ kúrò lára dúdú.
Mọ́bọ̀ díẹ̀ díẹ̀.
Dìgbà náà hatta yatabayyanu alkhaytul abyad min alkhaytil
حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر.
min alfajir, Láti àsùbá
ثم
kó kánu dúró, kó o sì jìnnà sóbìnrin rẹ̀.
ثم أتموا الصيام إلى الليل.
Àwẹ̀ tá ló gbà yẹn ìkónu dúró, parí ẹ̀ sí alẹ́ padà tóòrùn bá wọ̀ tí dúdú ń gbaṣẹ́ fún funfun.
ولا تباشروهن.
Àmọ́ gbogbo ọ̀sán yẹn la tubashiruhunna, má fara kò wọ́n, má fara.
وأنتم عاكفون في المساجد.
Ẹ lọ jókòó sí mọ́ṣáláṣí.
تلك حدود الله فلا تقربوها.
Tilka hududullah, òfin Ọlọ́run ni. Ẹ má sún mọ́.
كذلك يبين الله آياته للناس لعلهم
Máa ṣe tìláwà, máa ṣe dárúsù.
Allahu Akbar.
So òun ni èyí tá a jókòó tá à ń ṣe yìí, mọ́ṣáláṣí la wà, alukurani là ń ké, à ń ṣe dárúsù fúnra wa ni.
Tá a jókòó tá à ń ṣe lọ́wọ́ yìí, ìtìkáàfù là ń ṣe, ẹ ti fọ́ bísíǹnẹ̀sì ta.
So kálukú ó sì lọ ilé ẹ̀ padà.
Kálukú lọ ilé rẹ̀ padà.
Ẹ̀yin tí káàfù tá nẹ́bì ṣe.
Ìtìkáàfù tí Ànábì Muhammad ṣe.
Ànábì fi ń wá òru Lailatul Qadri ni.
Ànábì fi ń wá òru Laylatul Qadri ni.
Allahu akbar.
So yóò jìnnà sáwọn obìnrin ẹ̀.
Yóò jìnnà sí àwọn obìnrin rẹ̀.
Yóò sì jìnnà sí pé kíni yóò wà nù mọ́ṣáláṣí ni.
Yóò wà nù mọ́ṣáláṣí ni.
So láti máa fi wá òru tó bá ti bọ́ sí al-ashrul awakhir min Ramadan, mẹ́wàá gbẹ̀yìn.
Mẹ́wàá gbẹ̀yìn.
Òru àná mọ́ èní àbí sẹ́ni 20 kíni lẹ́ni 22 lẹ́ni tó òru jẹ́ta mẹ́jú àná.
Òru jẹ́ta mọ́júmọ́ àná.
So láti ta náà ni ó di méjì lẹ́ni, òru yẹn di méjì, mẹ́ta, mẹ́rin, tí mẹ́wàá yẹn ó fi pé. Ànábì ó wà ń bẹ̀, yóò fi wá lọ yídì, yóò wá kí ni kò ń gẹ Lailatul Qadri ń bẹ̀. So kò sí nǹkan tó fẹ́ máa ṣe ń bẹ̀ tayọ pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa azikiru wa tilawa wa du'a.
Akbar.
Òun ni sọ wà nú àwẹ̀, yóò sì lọ lé lọ sínú. Ah, yóò lọ lé lọ sínú láàrin mẹ́wàá yẹn tó ìtìkáfù yàtọ̀ sí kálúwà. Kálúwà ló ní jáde, ó tilẹ̀kùn mẹ́rí fúnrìyà dọ́tún nafs bizikiri wa du'a. Ọ̀tọ̀ lẹ́yìn ní fáńfì ibẹ̀ yẹn, ibẹ̀ kọ́ là ń lọ. Kálúwà yàtọ̀. Ilé ànẹ́bí náà sì ní mọ́ṣáláṣí tó wà.
Allahu Akbar.
Kì í ṣe kó mọ́ṣáláṣí wà ń bì kan. So ẹ̀yin yìí ẹ wá dé, gbogbo nǹkan lẹ sọ di bídíà bídíà bídíà. Sànẹ́bí gbowó lọ́dọ̀ àwọn sàábé pé kí wọ́n máa jókòó ní mọ́ṣáláṣí o?
Ìbéèrè nìyẹn, ṣánábì gbowó lọ́wọ́ àwọn sàábé pé torí pé wọ́n fẹ́ jókòó sínú mọ́ṣáláṣí?
Àbí gbogbo àwọn sàábé yẹn nínú àwẹ̀ báyìí mẹ́wàá àgbẹ̀yẹn náà, àwọn náà máa ń lọ jókòó sínú mọ́ṣáláṣí pẹ̀lú ànábì ni?
Ṣé gbogbo àwọn sàábé ló lọ ń jókòó tànábì nígbẹ̀yìn mẹ́wàá náà?
Tí wọ́n fi lé wọn lẹ̀.
Tí wọ́n fi lé wọn lẹ̀.
Sòyìn bí ìbàjẹ́ tẹ́ ẹ wá ń fọ́nká tẹ́ ẹ ń ṣe, ẹ wàá tún sílẹ̀kùn fóbìnrin kó kọ́lé ọkọ ẹ lẹ̀.
Allahu Akbar.
Kó wá jókòó sí mọ́ṣáláṣí yín kó máa ṣe é ti káàfù. Ta ni ó gbọ́njẹ fọ́kọ ẹ̀?
Ìsanwó.
Ìtìkáàfù tiẹ̀ ni kó máa ṣe ń jẹ fọ́kọ nù ilé, kó ṣe sàárì, kó ṣe sínú. Ìbáàdà tiẹ̀ yẹn ní ládàá obìnrin nú àwẹ̀ pọ̀ ju tọkùnrin gan lọ.
Allahu akbar.
Sọ nígbà tó wá kọ́lé lẹ̀ tó wá jókòó tó san 50,000, máa ṣe kí ni ń bẹ̀ pẹ̀lú tani? Pẹ̀lú àwọn ọkùnrin? Ta ló ń ṣe bídíà? Ok, èyí tẹ dálẹ̀ yẹn, àátún wá sọ fún yín pé pọ́npọ́n ọmọ òsè ni wọ́n o, wọ́n máa kó gbóngbó bá Báyà wọn, ìyá wọn ní sùdíà.
Báyà wọn.
Owó wọn dẹ́ ṣe ń bí tẹ wá ń kọ̀ǹdẹ́mù wípé kiri bí tẹ wá dá gbogbo nǹkan tí ò sílẹ̀. Àwa sọ fún yín, kò sínú ṣẹ̀ríà kí ìjọba Sùúdí máa gba owó lọ́dọ̀ àwọn alálàájì fún ilé Mẹ́kà láti gbà wọn lálejò. Kọ́ mú wá nu ṣẹ̀ríà níbi tó bá ṣe sikoyatul hajj wa imaratul masjid. Owó tí wọ́n ń gbà lọ́wọ́ alálàájì yẹn, ó lòdì sí òfin Islam, ṣẹ̀ríà Islam pátá látòkè délẹ̀.
Láti fi ilé rẹ́ǹtì falálàájì. Wọn gbọ́dọ̀ gbowó omi lọ́dọ̀ wọn, wọn gbọ́dọ̀ gbowó ilé lọ́dọ̀ wọn, wọn gbọ́dọ̀ gbowó nǹkan kan lọ́dọ̀ wọn.
Allahu akbar.
Allahu akbar. Allahu akbar.
Dùyúfù Rahman ní alálàájì.
Allahu akbar.
Sọ̀rọ̀ bá ti ń yọ tẹ́ bá ń ṣe kí a máa gba yín ní sọ̀kan múṣẹ̀rí àtó sọ wá. Látọ̀dọ̀ àwọn sálàf, mo sọ fún yín, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, Imam Abu Hanifa, Imam Malik, Imam Shafi'i, Imam Hanbal, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ ti gbé kọ́ wá, wọ́n ti gbé sẹ̀rí àkalẹ̀ tẹ́nìkan ò lè fi làákàyà rẹ̀ àfi kó múnú tiwọn. Tòyí dìsíré ẹnìkan ò lè gbé làákàyè ẹ̀ fi ṣe láì kó múnú àwọn wọ̀nyí làwọn sálàfù sọ́lẹ̀. Sálàfù sọ́lẹ̀ fil àkídà, Abul Hasan al-Ash'ari, Abu Mansur al-Maturidi, àwọn àìmọ̀ nìyẹn fil àkídà. Wa kullu man qallada fi tawhidi imanuhu lam yazal fi tardidi.
وكل من قلد في التوحيد إيمانه لم يزل في ترديد.
Tẹ̀kìlídù tẹ́yìn tẹ̀lé pẹ̀lú Ibn Taymiyyah àti Abdul Wahhab yẹn, tẹ̀kìlídù yẹn, kullu man qallada fi tawhidi, ìwọ tó ń lọ ṣe tẹ̀kìlídù wọn bí tawhidi tó pín tawhidi sí rubu ilahi, tawhidu uluhiyya, tawhidu rububiyya, tawhidu tó ń torí ẹ̀ pé gbogbo kálukú lẹ́lẹ́bọ sí.
إيمانه لم يخل من ترديد.
Ìmánu ìmánu Ìmáni wọn lam yakhlu min tardidi, kò bọ́ pa bọ́sẹ̀ kúrò ń bi kí ìmáni wọn máa kọ́ máa ṣe zàbùzàbà báyìí, kí ìmáni wọn máa dúró sójú kan. Tí ìmáni wọn bá lọ báyìí yóò tún padà, tó bá lọ báyìí yóò tún padà. So gbogbo nǹkan ni wọ́n máa kà sí kínní ni wọ́n fi di mujassimin. Wọ́n sọ lọ́run dèèyàn. Ẹbọ olótó yẹn, ẹbọ olótó kéèyàn sọ Ọlọ́run dèèyàn. So a ní dákẹ́.
A ní dákẹ́.
So mo ti ń sọ segment yẹn, mo ti ń fi méjèèjì bọnú ara wọn, tàwọn ẹlẹ́sìn àti politician, mo ń sọ wọnú ara wọn ni. So mo ti ń treat ẹ̀bọ̀ náà nù.
Hayakumullah.
Àmọ́ kan tí ò jẹ́ ń dúró lórí tàwọn yìí mọ́, ká fi mọ bẹ́ẹ̀ ká wá bọ́ sí kinní gan, àá máa tì í bọnú ara wọn ni, torí àwọn àròyé wọn tí wọ́n dákẹ́.
Wọ́n dákẹ́.
So àìní dákẹ́ yín, ẹ bá ti yọ síta, ẹ máa gba gbóngbó sí ni gbọ́n, ẹ tún padà wọlé, ẹ bá padà wọlé, ẹ tún padà wá. Wa idha akhadha Allahu
ميثاق الذين أوتوا الكتاب لتبينونه للناس ولا تكتمونه فنبذوه وراء ظهورهم واشتروا به ثمنا قليلا فبئس ما يشترون.
latubayyinunnahu Subhanallah.
سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن.
سبحان الله
وبحمده، سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا وفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
فاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
لقد جاءكم لإيلاف fún bàbá Lágége.
بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من.